Baálẹ̀ ìṣọ́ra rẹ̀ mọ́. Adébísí Kọ́láwọlé ọmọ Ṣídẹ̀ìndé. Ọmọ ìṣàrà afọ́támọ́dí. Gbéra nílẹ̀ ó dìde. Pírípírípírí lòlógójì ọdún rẹ̀ lóde. Bọ́dún bá dé ọlọ́dún má mọ́dún rẹ̀ lọ́dún ni. Débi tí sọdún ayọ̀ àṣebí ń ronú. Débi tí sọdún ayọ̀ àṣebí ń ronú o. Ọ̀rọ̀ bánújẹ́ kò jẹ́ tìyẹ. Òṣì bánújẹ́ kò jẹ́ tìyẹ o. Débi tí sọdún ayọ̀ o àṣebí ń ronú. Kọ́láwọlé sọdún ayọ̀ àṣebí ń ronú. Kọ́láwọlé sọdún ayọ̀ o àṣebí ń ronú o. Ọ̀rọ̀ bánújẹ́ kò jẹ́ tìyẹ. Òṣì bánújẹ́ kò jẹ́ tìyẹ o. Débi tí sọdún ayọ̀ o àṣebí ń ronú. Kókó kókó lòun agogo ń rò ó. Dùpẹ̀dùpẹ̀ lòun akèrègbè àwẹ̀rẹ̀ ọ̀kẹ́ mo débi alára gbàyídá mo tún ti débi ìṣèmí ìbákọ́dá yìí àṣẹ̀dárùn adánimọ̀mọ́ gbàgbé ẹni ọba tó fún mi lóhùn ẹnu mi. Yéè baálé ìṣọ́ra ọlẹ́mọ̀ ṣe bí wọ́n ló mú mi bọ́ sí gbàgede. Débi tí o ọlọ́jọ́ bí ọmọ òṣìdẹ̀yìndé mọ̀mọ́ bínú pé mo bá láyé pé mo gbọ́ lórúkọ. Orúkọ làápọ̀ baládé orúkọ làpẹ́tòyè iṣẹ́ orí náà mi ni mò ń jẹ́ okùn ìlú àṣẹ iṣẹ́ àmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe kórìjẹ́ òpẹ́ kó gbó nílé ayé. Kórìjẹ́ òpẹ́ kó ṣòmíràn sí i. Ọlárẹ̀wájú ló rán mi wá o, Àkànní ló láwẹ̀rọ ọ̀kẹ́ dákúndàbọ̀. Wá bá mi kí ní iyebíye yìí kí tó gbọ́dọ̀ fọ bàbá wọn mo lórí rẹ̀ pọ̀ mi ò nínú rẹ̀ ọlọ́kùnrin tí sọjọ́ bí lónìí o. Baálẹ̀ ìṣara alẹ́ mọ̀mọ́ dá mi lóhùn ìwọ ní ike ṣiṣẹ́ o. Débi tí o.
Ìwọ